Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí níbi tá a ti ń mú àwọn ìròyìn tó jẹ́ ojúlówó wá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé a ò ní mú àwọn ohun tí kìí ṣe òtítọ́ wá fún yín lórí ìkànnì yìí. Ẹ bá mi like, ẹ comment, ẹ share, ẹ bá mi pín káàkiri. Ẹ jẹ́ ká jọ wo fídíò yìí.
Èèyàn mi, ẹ̀yin bàbá, màmá, ẹ̀gbọ́n lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin àbúrò, ẹ̀yin tẹ́ tún jẹ́ bí ọmọ, mo kí yín púpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín ìpè ẹ ṣé, ẹ kú ìfẹ́. Ọlọ́run ọba tó láyé tó lọ́run á fẹ́ yín jù bẹ́ẹ̀ lọ. Èèyàn ló wà láyé tí ò tiẹ̀ rẹ́ nìkankan tó máa rántí ẹ̀. Oníkálukú ń post lọ́tùn lósì, wọ́n bẹ̀ sí ní kí wọ́n ṣe àdúrà ní agbára Olódùmarè. Ilé ọ̀nà yín ò ní bàjẹ́ o. Àwa dá fún àwọn ọmọ tí náà ju bí ó ṣe dá fún wa lọ, kò dẹ̀ ní burú fún wa náà, á dá fún àwọn ọmọ wa náà. Mo dúpẹ́ lọ́wọ́ yín both home and abroad. I thank you so much. Inú mi dùn púpọ̀ púpọ̀ púpọ̀. Lágbára Olódùmarè, Ọlọ́run á fún wa ṣe.
Test, then you will say, ah, ó ní test kan tí mo fẹ́ ṣe, but ó wọ́n gan-an. Imagine, they keep treating him of ulcer, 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 ulcer. I had ulcer when I was in GS1, and I remember when my mom used to say, ah, Baba ẹ ló fi jọ. My daddy does not have ulcer. All the tests that they did for my daddy, he does not have ulcer at all. So that means is this stuff that has been there. Imagine since I was in GS1. Oh. Do you know how many years that was? I finished secondary school since how many years ago? What year are we? So like 16 years ago. So you're saying test kan wà tí mo fẹ́ ṣe, but ó wọ́n. But the moment you say ó wọ́n, because owó pọ̀ lọ́wọ́ wọn, you already know that, ah, my daddy will not máa sọ pé in my daddy's head, ó wọ́n ẹ̀ sounds like, ah, bóyá 1 million kan ló máa ṣe bẹ́ẹ̀ yẹn, àbí 500K upward. So we just okay, bóyá ulcer yìí náà ni. They just kept treating ulcer. At one point he stopped treating ulcer. He said it was not ulcer again, that it was infection. He treated infection. Come on. See, oh, you know, sha. Treating infection and treating ulcer. He did not even, once they just touch his stomach here like this, what it ikùn wọn lókè ń bíbá, and he feels pain there. Ah, ulcer ni, chronic ulcer. I feel like those kind of doctors are quack doctors. At the detriment of somebody's father's life. Now see. That's the only person that it's like daddy is a good man. He's everybody's daddy. He's just on the bed. He's sick. He's so strong. I've never seen a strong man like that. He's too strong. And he's hopeful. He's very hopeful. He's now even saying that. Ah, my shield. Oh, you know, Sha. I'm just praying. Just praying. If I see magic now, eh? If I see magic and miracle now, just to make my daddy live very, very long. Ah, Mama ṣe o. To put my eyes down for my daddy now at this moment, I will do it. Taye. I know. If I have an issue, I go to my daddy o.
If I get arrested today, maybe I had issues with some people and I end up at the police station, even if I'm right and wrong, that's my good to go person. That's the first person I will call after calling my daddy. Is my husband. Mo ṣẹ̀ o, mo jẹ̀bi, mo jẹ̀bi o. Is my daddy. When I'm broke, is my daddy. When I need motivation, is my daddy. When I need everything, I don't understand though. We are just too connected. It's too deep. It's too much. I don't know if it's normal though, but it's too much. He's a good man. He's a very, very, very good man. Nobody is perfect, but my daddy, despite having two wives, you cannot even know. Honestly, if he never posted his wife safe, between my siblings and I, people will not even know if you are from different mother. That's how Toshe Tolesi, people's children come to him. Yeah, those children, I don't even, people that even, oh my God, my God. Certain. I wonder how Uncle Aremu Afolayan will be feeling now. I'm seeing his post, but I know that he's not happy. It's not. It's very sad because they're always together. Always together. No. Just when my son and my daddy started getting really, grandpa, grandpa. If I really see anybody that is dark skin, especially Antalani on the skin like this, grandpa, and anything, please, oh, everybody should just be doing checkup. It's very important. This is very, very important. Don't just do abdominal scan, HIV test, hepatitis B, malaria, typhoid. No, please, if you have money, even if you don't have that money, please save up. Save money. Go and do some very important tests at the hospital. It's better to detect them early. Because if money was the issue, Abba now, it's not a bad person like that that you will not now see. Yeah, God bless you. Agbára Ọlọ́run. I think I'm even getting depressed. I don't even know. It's real. I want to go home self. I want to go home. I don't think I can stay here. I want to go home. To go home. Amen. See, me, I'm not even regretting it. I'm regretting it though. I lie. I'm regretting it. I wish I was not anything close to my daddy. In fact, I wish he was a bad man. I wish he's a bad man. He's a bad person. Because like bad people, they used to last. Bad people, they have so many. They get away with so many things. Kó tiẹ̀ wá jẹ́ bad daddy gan ó pay me, and I'm seeing him strong and hearty. I prefer that one.
Ga o. Ah. That my heart has been heavy since my heart has come down small. Thank you, ma. Excuse me. I remember when, no, not a jẹ́ ma. I'm in between hopeful and being hopeless. I don't even know what to do. I'm because my siblings are stronger than me. I'm like the most emotional one amongst them. I cry a lot. I'm very, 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 very emotional. They're very strong. Ah, Alima, I don't know the kind of heart that girl has. She my star. I don't know. Star Lady. Ha. But you know the one that broke me the most? Hmm? That broke me the most is my big daddy. My daddy is the older brother. My grandma had how many set of twins? Ṣé five kọ́ ni? Like they kept dying. And the last set of twins, that's my daddy's set, is the only one that survived after my big daddy. So since then, it's just the two of them, like they're very, very close. So we didn't tell him. He just thought it was normal sickness, chronic ulcer, chronic ulcer, ló ń parọ́ fún big daddy mi láti joy. So there's one man that came. You saw it that we said stage 4 cancer. You saw that video and then you said that you had something that you can bring and that it will heal my daddy, like gradually. You brought it. After bringing the agbo, you went live. Thank God they didn't even allow, they don't allow people come and then take picture. Then you went and then posted nonsense. Ah, Tebario Gogo. Like, what? Like, are you trying to give? Are you trying to make the family, us the family, hopeless? Because that video is not nice. It's not nice, sir. If you eventually see this video, sir, ẹ níbẹ̀rù Ọlọ́run, wàláì tàlà. Tó bá yẹ pé nǹkan tẹ́ wá ṣe yẹn ni, sí wàhálà, mo fi yín fọ́lọ́run. Mo fi yín fọ́lọ́run pẹ̀lú fídíò tẹ́ ṣe yẹn. That was the video my big daddy saw. And on the group chat, where we always have our discussion about daddy's health, I saw my cousin wrote something like, and my big daddy was asking them that, ṣé táyé tí ń lọ ni? God. My big daddy and my daddy, we the children, we don't even know who they love more. We don't know if it is we or I be themselves. When are we their children? It's too much. And my big daddy loves my daddy too much. That too. Ọmọ ìyá méjì nìkan. I don't even understand. Ṣé táyé tí ń lọ ni? That's why I wasn't even on. Everybody was calling me yesterday. I didn't want to pick it because I don't even want to check social media. I don't want to look at my daddy's picture. I was just reading their message and then I just left. I left the group chat. So at some point I turned off the Wi-Fi. I don't even want to say anything. Because my big daddy can break down. Who am I? Who am I? At the end of the day, they said whatever situation that we find ourselves, we should always say Alhamdulillah. I don't does not deserve this kind of thing. Ṣé táyé tí ń lọ ni is a lot. It's very deep. I'm sure my big daddy is not okay. It's not fine. It's not fine. I don't know. I don't know how I will feel. I don't even know how I will see the world again. If anything happens to my dad, Please don't think I'm here to ask for sympathy or anything. No, it's just how I feel. I came here to just cool off, but then I don't know. I'm too connected to my daddy. I don't think I'll be okay ever. Bàbá rere ni bàbá mi. Ọlọ́run. Just wants the best for everybody. Just wants everybody to be okay. Some people are saying oríṣiríṣi. Some people are even trying to make money off us with this whole situation. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ bẹ̀rù Ọlọ́run now. Any small thing in Nigeria like this, ẹ fẹ́ make owó ni kò ẹ. Kàdákàdá díẹ̀díẹ̀. Ẹ gbọ́. Díẹ̀díẹ̀. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ah, I no millionaires because you say we don't need money. Yóò wá ní pé kẹ́ wá gbọ́n wá gbẹ́ this one come and bring solution. Ìkíní kan 1.5. Kìíní kan 800K. Kìíní kan 5 million. Kìíní kan $11,000. Kìíní kan $15,000. Ẹ̀yà ẹ jọ̀ọ́, kí ló dé? Díẹ̀ díẹ̀ $3,000. Ah. Àwọn àṣẹ o. Ó ga o. Becky. Ah. They recently just discovered cancer vaccine. Russia. Is it in Lagos? I'm fine, Becky Wave TV. Is it already in Nigeria? I don't even know. If it was Nigeria now, Masai lọ sí one hospital, I would have gone to check my BP. I'm not okay. I'm not alright though. I can't wait for Monday to come when Antonio comes back. So go and meet this doctor. I'm not okay. Ah. Ó lè dọ̀là sí I will just ah ń tàlà. Ṣe wọ́n tí mo ṣe dọ́wọ́ bí báyìí. I don't think it's helping me. Olóṣì ni Beyu. I now saw one video that Beyu did. No, it's not do it. I just remember that. I don't know if you remember one live video that me and Beyu did. But no, it was not live video. It was okay, you posted his dad and now wrote, ah, pẹ̀lẹ́ ọmọ òrukàn. And Beyu said, ah, a máa fi irú ẹ̀ sọ̀rọ̀ àwọn a máa fi irú ẹ̀ sọ̀rọ̀. Ah, báwo ni ikọ̀ Yorùbá yẹn? I go sha say that me sef go see that kind thing. Ah, baby baby. God forbid. God forbid. Ìta síta, ìta, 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 ìta. Bàbá mi ní kókó kókó bí ó ṣe yíyẹ. Bàbá mi ní kókó bí ó ṣe yíyẹ. Bàbá mi ní kókó bí ó ṣe yíyẹ. Ìta, ìta. My baby, it was just funny that time. But you know, you come out oríṣiríṣi ọ̀rọ̀ ni. Ah, that's Shaki. That's Shaki. Sati. Táyé lolú. Sí akẹ́bàjẹ́ ọmọ ìyá Táyé.
When he was in the particular hospital, I will go, but I'll be outside. I don't want to look at him because the look of my daddy, for every pain relief that we were buying, it was from the list of the Ogosef, the pain relief. You know, I don't know if you people know this baby paracetamol, that size, that syrup, 50K. Upward, 200, 300, 500. Kí ló dé? Ọmọ, God, get as you dey do your own thing o. I cannot question you o, but it's deep, sir. Very deep. My advice to you, if you are thinking of getting close to your parent, I don't think it's healthy o. I don't think you should. I don't think you should be too, because look at me, I'm losing it. I know. I don't need anybody to tell me. Like seeing somebody that you love with all your life, with all my life like this, eh? In pains, on a sick bed for weeks. Abadada. All of us are confused and we are desperate. To be honest, I'm not going to lie. Omo, I don't know, all those AI, all those magic, all those ayé, all those people, all those mummies, our mommy ẹ̀dá. At this point, I draw now, because I don't know. Ah, God, I'm even bẹ́ẹ̀ náà tẹ̀. I keep begging him. Ah, ọmọ, that one is deep o.
Ẹ káàsán gbogbo ẹ̀yin tèmi lórí ọ̀rọ̀ Mr. Hassan Ogogo tí gbogbo á mọ̀ sí Ògògó, ọ̀gá mi Sati. Gẹ́gẹ́ bí àdúrà mi sí yín, Ọlọ́run á bá mi fún yín ní àlàáfíà lágbára Ọlọ́run. Tí Ọlọ́run bá ní ẹ̀yìn ní nǹkan ṣe nílé ayé, á fi ọ̀rọ̀ yín á fi ṣe testimony lágbára Ọlọ́run. Like I said, a lot of people have come out with herbal mixtures. Ẹ̀ ń polówó ọjà. It's so unfortunate pé Nàìjíríà, nǹkan tí àwọn ẹlẹ́kún fi ń sunkún, àwa máa fi ń ṣàyọ̀yọ̀ ni. Gbogbo nǹkan la fẹ́ make owó out of it. Màmá Ọlọ́ṣun, mo rí yín o. Ọlọ́run rí inú mi pé mi ò doubt iṣẹ́ yín. Ẹlẹ́yìn Mr. Ogogo ló jẹ́ kẹ́kọ̀ọ́ first house yín. Mi ò mọ torí mo mọ̀ wọ́n gẹ́gẹ́ bí actor. Ọ̀gá mi ni wọ́n, mi mọ̀ pọ̀ ń jẹ́ kéèyàn kọ́ lérí. Ó lè jọ help yín níbì kan. But you know, it is all about nǹkan tẹ́lẹ̀ ta. Most of you. Stage 4 cancer is a palliative moment. Palliative care no máa ń fún wọn nílùú òyìnbó. And it is only by God's grace. And that was when I heard. Mo mọ̀ pé ọwọ́ Ọlọ́run nìkan ló kù sí. A ṣe program lórí ẹ̀, gbogbo àwọn èèyàn ṣàdúrà fún Ògògó ni. Ká nílùú òyìnbó ni, Ògògó gan á ti gbọ́kàn papọ̀, wọ́n á ti bẹ̀rẹ̀ sí ń prepare will wọn, wọ́n á ti ṣe gbogbo ohun tó yẹ kán ṣe. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí culture tiwa, we still hope on God. Ìgbà tí àáfàá kan tí wọ́n wá tán láwọn ní àgbo Wọ́n mọ̀ pé stage 4 ni kó tó gbé àgbo lọ bá Ògògó ní hospital. Ngbà tó dé hospital, gbogbo ẹ̀ làwa mọ̀. Gbogbo àtọ́ ti dé hospital láti mọ̀. Mo sọ ní nígbà tí mo ṣe program pé àwọn kan ti lọ kí wọn tó gbàgbó lọ. Àgbo tẹ gbé lọ tí ò tiẹ̀ jẹ́ kéèyàn kankan gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n jáde, wọ́n ní àfi ká máa gbàdúrà fún Ògògó because àwọn náà mọ̀. I saw one man on Mr. Man yìí, bàbá tó máa ń ṣe program ní orí, kí ló kọ bàbá tó popular yìí? Mo rí aláàjì yẹn. The man said pé lórí ọ̀rọ̀ cancer, àwọn gbóná gan lọ́dọ̀ Kọ́lá Olóòtú. Ẹni tó gbé wá, ó lóun gbóná gan lórí, ó ní bọ́ stage 4. Ó ní tóun bá ní kọ́ mówó wá, ó léèyàn kan ní kọ́ wọ́n wá fún un 10 million. Àwọn èèyàn nífẹ̀ẹ́ Ògògó. Tí ẹ̀mí bá ṣe é rà, wọ́n á ra ẹ̀mí Ògògó. Mo rántí ní yíyà yẹn in the 90s tó ń sick gan. Gbogbo wa la wà nínú ẹkún, la wà nínú ìbànújẹ́. Àwa tá jọmọ wọn tá ti rò pé wọ́n máa gbàbẹ̀ lọ ni. Ògògó sick gan, tó sick débi tẹ́pẹ́ mi wọ́n fẹ́ lọ. Ọlọ́run rẹ̀ mi wọn padà. Gbogbo àwọn abiyamọ ayé dìde, abiyamọ ọ̀run dìde. Tọ́lọ́run báyìí lẹ́mìí wọn lò bó ṣe máa yé eléyìí náà nìyẹn. Máa yẹn ni èèyàn yẹn ló máa fún wọn ní ₦10 million láti ìlú òyìnbó. Ó lóun ní má jẹ́ ń tàn yín, òun kò fẹ́ jẹ owó yín ní stage 4. Ká ló ìwà ní stage 1, stage 2 ni. Gbogbo ẹ̀yin babaláwo, ẹ̀yin ìyáláwo tẹ́ ń dìde ń sìn, tí àrùn jẹjẹrẹ báyìí wà ní nǹkan tí èèyàn ń tọ́jú, lẹ lè sọ pé kẹ́ ẹ tọ́jú. So many people, mo rí boy ẹ bọ̀bọ̀ tó máa ń hàtì yìí, ó ní nǹkan tó pa àbúrò òun nìyẹn, àbẹ́gbọ́n òun Jigan. Oògùn òyìnbó tẹni kọ́ máa lò, kọ́ máa ṣé Jigan ni àbí mo ṣáà rí kan nínú àwọn artist yẹn, má bínú, Jigan mi mọ̀ bóyá òun ni, mo ti gbàgbé. Oògùn òyìnbó, oògùn ìbílẹ̀ lẹ́ni kọ́ máa wá lò. Ó lóògùn ìbílẹ̀ yẹn ló pa àbúrò òun. So many of you, ẹ kọ́ máa ẹ máa experiment with people's lives. Ẹ fẹ́ gborúkọ ni. Ṣé wá rí ẹ̀yin èèyàn, ẹ̀yin gangan mo wá bá sọ̀rọ̀. Ṣé gbogbo àwọn tó ń jáde yìí, it is not for Ògògó. Advert náà wá ṣe, advert fún ẹ̀yin tẹ́ máa ń tojú bọ lé. Advert náà wá ṣe. Njọ́ kan mo rí kan tó ń polówó ìkan tó máa ń ta omi kiri, tó ń ta oríṣiríṣi kiri. Ó lóun wá sí London, òun tó omi àgbáyé. Ẹ̀yin kan náà dé ẹ̀rà, ó kó sínú fíríjì. Omi àgbáyé ti dé, omi àgbà ó ti wà nílùú òyìnbó. Kí lẹ tún wá kiri? Ọlọ́run má jẹ́ ká ní dààmú ṣá tó máa jẹ̀mí wa lọ. I understand. Ọlọ́run ní ká má rí dààmú. Ẹlòmíì ìdààmú ọmọ ni, ẹlòmíì ìdààmú ọkọ ni. Ìdààmú tó máa ju ẹ̀mí wa lọ, tó máa mú wa sáré kiri, Ọlọ́run má jẹ́ a rí. Ẹ jẹ́ ká mú ọkàn wa ká papọ̀ sọ́dọ̀ Ọlọ́run, ká mọ àdúrà gbà, ká gba díẹ̀ o, pé ká má sáré bọ̀. Be careful. Ẹ má sọ̀rọ̀ yín di tójúbọlé ẹ̀ràn núrù. Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà tó kú yẹn ń sìn, ìtòrò tójúbọlé ni. Tí ò bá tójúbọbẹ̀, kò ní pàdé olùṣọ́ tó mú. By the way, wọ́n ti fọ ọlọ́pàá ti gbé olùṣọ́ o, ó ti fojú àfojúbọ ilé ẹjọ́. So òun ní kọ́kọ́. So many people tójúbọlé tójúbọlé náà lọ ṣe ń pàdé àdánwò. Ẹ ṣọ́ra yín. So gbogbo àwọn tó wá advertise, advertisement ló ń ṣe o. It's not for Ogogo. They know that Ogogo situation is just by God's grace, so be careful. Gbogbo àwọn tẹ́ǹrí tó ń jáde yìí, wọ́n wá polówó ọjà ní, kò ń ṣe fógògó. Ọmọ kú lódò. Gbogbo àwa Nigerians, ká fi ọwọ́, ká bẹ̀rẹ̀ àdúrà, ká rawọ́ ẹ̀bẹ̀ sọ́dọ̀ Ọlọ́run. Àfáà tó lọ wò wọ́n, tó gbàgbó lọ, ó ti mọ̀ tẹ́lẹ̀ kó tó gbàgbó lọ. Òun náà ó lọ register orúkọ ẹ̀ ní fáwọn tó bá fẹ́ ṣiṣẹ́, and he came out, bẹ̀rẹ̀ sí divulge. Ó ń sọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Ah, ntójú mi rí ní hospital, kí lójú yín rí sà? Gbogbo àti mọ̀ pé kò tójú yín máa rí náà nìyẹn. Yes, it's a pathetic situation. They've been battling it. Àwọn wọ́n ti mọ̀, wọ́n ti ń fà á tipẹ́. Ìgbà tó rí i pé ah, bóyá wọ́n lè pariwo síta, lọ pariwo síta. Stage 4 is a very deadly stage. Ó ti jẹ gbogbo organs. It's just by God's grace. Gbogbo wa ta jẹ́ ọ̀rẹ́ Ògògó, ta jẹ́ ẹbí Ògògó, ta jẹ́ ọmọ Ògògó nílé lóko, let's continue to pray for him. And like I said, This is a wake up time for Nigerians to watch what we eat. Kò sí cure fún, kò dẹ̀ tí ì sí cause for cancer. Ògògó tẹ̀ ń rí yẹn kò ń jẹ, kò ń ṣe oníjẹkújẹ, kò ń ṣe onímùkúmu, kò ń mutí, kò ń mu sìgá, kò ń ṣèyàn burúkú. Ó dẹ̀ tún ṣàgbákò nǹkan tó ṣàgbákò yìí. So you can imagine. Let's watch what we eat. We don't know what is the cause, but a lot of things are the causes now that we are seeing. Please, let's be careful. God will see us through. We wish Ogogo all the best and all the people tẹ́ ń tọ́jú, ẹ̀yin náà tọ́jú ara yín o. Ọlọ́run aláàánú jùlọ, agbáláàánú dìde. A ṣiṣẹ́ as usual. But for the family, brace up, brace up. It is well.